Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pẹ̀lú bó ṣe yá tó, kábíyèsí sì lè jẹ́ láti bá wa ṣọdún yìí ní ọdún yìí. Ó lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè wípé ẹ cooperate pẹ̀lú kábíyèsí. Ní agbára náà, lórí adé ò ní bàjẹ́ o. Àlùbáríkà ayérayé àwa wọnú ìlú yìí o. Ọdún ajé tá à ń ṣe nílùú yìí, wọ́n lè fi bú yín o. Wọ́n máa fi yìn ín gbẹ̀yìn ní o. Àwọn nǹkan mèremère tó ń gbé ìlú dúró, tó ń gbé local government dúró, Ọlọ́run wa ilé ìwọ̀n àwọlá ọjọ́ èyí. Àwọlá wípé àgbowó lọ́wọ́ ẹnì kankan níta, owó onígbò owó aláta òun la fi ṣe ọdún ajé. Ọlọ́run àwa sọ ajé kalẹ̀ sí ìlú orílẹ̀ ajé. Ọlọ́run àwa jẹ́ kí ajé wọlé gbogbo èyí tí ẹ wà bíbá yìí láyọ̀ kúrò. Orí yóò ní tako, ìṣẹ̀dá yóò ní tako. Gbogbo ẹ̀yin tẹ́ wà bíbá yìí, tẹ́ wà ní ọdún ajé yìí, ajé àwa fi lè ṣe gbogbo o. Ajé oríṣiríṣi ló wà o, ẹ̀jẹ̀ ẹ̀ lè fún yín. Ajé kan máa wà o, ajé àgàn ni o, tí ò bímọ o. Ẹni tí ajé àgàn bá wọlé ẹ̀, tí ó bá lówó ní àárọ̀, ó lè má lówó lọ́sàn-án. Tó bá lówó lọ́sàn-án, ó lè má lówó lálẹ́ o. Ṣùgbọ́n ajé kan wà tó yẹ pé ajé abí ọmọ ni, ajé tí ń bímọ. Ẹni tí ajé tó bá tí ó bímọ bá ti wọlé tọ̀, ajé ayérayé onírú ilé ẹ̀ máa ní ajé ayérayé àwa wọlé tọ̀ ní o. Ajé abí ọmọ àwa wọlé tọ̀ ní o. Àkọ́bí olóko ló jẹ́ dọ́là. Dọ́là kan ná l'Amẹ́ríkà ló ní àkọ́bí ọmọ olókun. Ajé dọ́là àwa bá wa gbé ní ìdókòlé. Àwa sọ gbogbo yín dolówó. Ajé pounds á sọ̀kalẹ̀ sí ìbàyìí lónìí. Gbogbo wa tá a bíbàyìí ló máa sọ dolówó. Kí a tó ní oṣù 3, owó ńlá ńlá bẹ̀ sí wọlé lọ́wọ́. Ajé euro á sọ̀kalẹ̀ sí ìbàyìí sí tó wà lójú mẹ́rin àgbáyé. Àwa sọ gbogbo yín dolówó. Ajé wo ló ti sọ̀rọ̀ náà? Náírà kò tí kọ náírà. Náírà tó dé náírà yẹn. Ní owó olówó la ṣe lọ o. Wọ́n lè ní kọ náírà. Lọ́wọ́ ajé ká sọ pé adárúkọ euro. Adárúkọ pounds. Ajé yen. Ajé yen àwa sọ̀kalẹ̀ sí ìbàyìí lónìí. Àwa dá gbogbo wa lọ́lá. Ajé pounds náà àwa sọ̀kalẹ̀ sí ìbàyìí lónìí. Àwa dá gbogbo wa lọ́lá. Ajé riyal náà àwa sọ̀kalẹ̀ sí ìbàyìí lónìí. Àbí riyal náà lọ́wọ́ ní Saudi Arabia. Ẹ owó gidi nìyẹn. Ajé riyal náà àwa sọ̀kalẹ̀ sí ìbàyìí lónìí. Àwa dá gbogbo wa lọ́lá. Ajé kílájé tó lórí West Africa yẹn náà. Faransé àbí kí wọ́n pè é yẹn náà kọ́ díẹ̀ báyìí. Sẹ́fà, ajé sẹ́fà àwa sọ̀kalẹ̀ sí ìbàyìí lónìí. Àwa dá gbogbo wa lọ́lá. Lẹ́yìn ajé náírà náà lọ, òun la sì lọ o. Ṣé o bá jẹ náírà kọlà ilẹ̀ Yorùbá tó ti gbé lọ́ fi gbé fún Nàìjíríà o. Ṣùgbọ́n òtítọ́ tí wọ́n ṣe òun ni àlùbáríkà ò ṣe wọnú ajé yẹn. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí náà, tá a bá náírà bá ní dọ́là, náírà ló máa ń ṣe sí. Ajé náírà ló pè é o, ibi tó bá wà o. Mi ò pẹ̀lú ẹ o, wá sọ wá dolówó ní bàbá tó kù ní Nàìjíríà. Inú mi dùn wípé gbogbo wa pé sí ìbàdí lónìí. Ọ̀rọ̀ ọdún ajé ó ṣe pàtàkì. Mo dẹ̀ fẹ́ lọ́wọ́ àwọn ọba aláyé wa, wọ́n jọ̀ọ́, wọ́n máa ṣe ọdún ajé ní ìlú wọn ní ọ̀bà tágbára wọn bá ká. Tí èèyàn bá ti ń ṣe ọdún irúnmọlẹ̀ tó bá lálùbáríkà, dandan dandan ni àlùbáríkà gbọ́dọ̀ wọ ìlú yẹn. Ajé tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní òde ọ̀run, ó ní ìgbà kan tó ń ná ajé ní òde ọ̀run. Ọlọ́run wá rí pé influence ajé ti ní ó ti fẹ́ máa súnmọ́ influence tóun ní. Pé nínú òpó mẹ́rin tó fi bí òde ọ̀run ró, ajé ti mú mẹ́ta nú ẹ̀. Ọlọ́run wá ní lò ó.
Tó bá wù ẹ́, òun ló máa darí ayé. Àti ìgbà yẹn ni wọn ọ̀nà ajé wọn pọ̀ o, tó jẹ́ pé ilé ayé lọ ti lọ. Ajé wa pọ̀ oríṣiríṣi. Ajé ọ̀run wà, ajé àgbáyé wà, ajé olókùn wà, ajé ọlọ́sà wà, òun ló ń pè ní ajé ọlọ́sà 77 ló ń pè é. Ajé alálẹ̀ wà. Ṣàṣà ní wọlé tó wà láyé tí ò ní ajé tiẹ̀ nínú olóyè. Ipò láàánú ògiri òkò méjì lóní, ó ní ajé kúnná, ó ní tútù lọ́wọ́. So wọ́n á fi àsìkò yìí lẹ́yìn orílẹ̀ Agége, ó yẹ kájọ fẹ́ ọdún yìí lójú ni. Lẹ́yìn bàbá bẹ̀rẹ̀ ọdún ajé lọ́dọ̀ yín, òun ni kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ bẹ̀rẹ̀ ọdún ajé níbẹ̀ o. Kábíyèsí, ẹ̀yin mò ń challenge o. Lẹ́yìn bàbá bẹ̀rẹ̀ ọdún ajé lọ́dọ̀ yín, òun ni kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ bẹ̀rẹ̀ ọdún ajé. Ẹ wá wo bí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe fẹ̀ lójú. Ẹ wá wò bó ṣe pákéjì ẹ̀ tó fẹ̀ lójú. Ẹ dẹ̀ pọ́nà wá pọ̀. At least ní ọdún, a máa ṣe 12 to 18 festivals. Ẹ yẹ kọ́ lélẹ́yìn jẹ́ pé o, èyí tágbára bá ká òun là á máa ṣe níwọ̀n bá, ṣùgbọ́n tẹ̀lé aráàlú bá cooperate, àáfẹ́ lójú. Ọgbọ́n wà lórí o, ṣùgbọ́n ego ni ò tí ì jẹ́ o. Strategy wà o, ego ni ò tí ì jẹ́ o. So wọ́n á bẹ̀ yín, ẹ̀yin orílẹ̀ Agége, ẹ wò bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń ṣe. Ẹ wò bí kábíyèsí Aláàfin ṣe máa ń ṣe ní ọdún Ọ̀rànmíyàn. Wọ́n máa ń fi ọjọ́ kan lẹ̀ nínú ọdún Ọ̀rànmíyàn láti ṣọdún ajé. Ẹ wá wo àwọn ìlú tẹ́ pé wọ́n ṣọdún ajé rí. Lẹ́yìn ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún ajé, wọ́n ti bẹ̀rẹ̀ ọdún ajé, ṣùgbọ́n pákéjì wọn ti ń ju tàwa gan lọ. Wọ́n ní tábàbá bá ṣí apá, òun náà máa bá dé o. Torí mo rí pé nígbà èyí olóyè kan, kábíyèsí force ilé nígbà ilé yìí ni. Mo ti gbọ́ nínú report pé kábíyèsí force ilé. Ẹ bá gba ìpín yín lọ́jọ́ tèmi o. Michael Jackson sọ pé we are not alone, we are not alone here. The spirit of the world is with us. We are rejoicing, we are celebrating this festival and it's celebrating with us. Bàbá lè ń pè ní agbára àjẹyìn agbára. Wọ́n ní tó bá sọ fún ẹ pé tó bá lówó, tó bá lówó lọ́wọ́, tó bá ní òkú o, wà ní o, òkú ẹ̀yọ̀ ẹni tí ò bá lówó lọ́wọ́. Ajé ní mú ọmọdé ló sọ di àgbàlagbà. Ajé ní gbọ́ pé bàbá ti fẹ́ dé ọdún ọdẹ òun 35 years ni o. Ẹni tó ń pè ní bàbá 70 something, wọ́n ní bàbá ti fẹ́ dé nígbà tó bá ṣe ìpàdé. Ajé ní jẹ́ pé ẹ má ìdí ìbẹ̀rẹ̀ àpàdé ẹ̀ tí ò bá dé o, torí òun lájé lọ́wọ́. So mo bẹ̀ yín, ẹ̀yin orílẹ̀ Agége, ọ̀tọ̀ la àní sọ̀rọ̀ òṣèlú bí o, àní sọ̀rọ̀ ẹ̀sìn bí o, ọ̀rọ̀ festival, ọ̀rọ̀ culture la fẹ́ sọ.
Ìlú yìí ó milẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà nítorí àṣẹ ọ̀rọ̀ ló ń bọ́. Àdúrà ládẹ̀ ń ṣe ń bì í. Gbogbo àdúrà tá a ṣe ń bì í, á bá onílé, á bá àlejò, á bá ọkùnrin, á bá obìnrin, á bá ọmọdé, á bá àgbàlagbà. Gbogbo wa ò ní káwọ́ náà o. Ilé oníkálukú wa òun lajé máa máa wọ̀ o, òun lajé máa máa wọ̀ o. Ààrẹ, wọ́n kọ́ mi ní ìkọ̀kọ̀ tí mi ò tí máa fi pè yín wípé tá a bá gégi nígbó olúgbòhùn àgbà takẹsẹ ní í ṣe láwùjọ òwú, àbá tí alágẹmọ bá dá lòṣà òkè ń gbà, nítorí pé onífẹ̀ẹ́ wa, ayé a máa nífẹ̀ẹ́ síwájú sí o. Onífẹ̀ẹ́ wa òun bá wa ṣe. Ìfẹ́ tó ní sí èmi gangan pàápàá, èṣù níwọ̀ wá o, kò dẹ̀ ní yà wá o. Àjọṣe wa kò ní bàjẹ́ o. Àtúnṣe ọdún yìí, àtúnṣe ẹ̀mí ìtòwótọ́ ọmọ tàìkú wálẹ̀ ọ̀rọ̀ o. Àṣẹ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.